Àdúrà kan tí mo gbà fọmọkùnrin ni wípé ọwọ́ ọ̀tá dúdú àti funfun àtàwọn tó yí i ká kò ní ká ẹ̀. Ẹ gbọ́ nǹkan tọmọkùnrin yìí sọ. Ẹ̀yin tí ẹ lọ tẹ́ ẹ lọ ń kàn ń kọ́ èdè nílẹ̀ ibòmíì, èdè lédè tẹ́ ẹ pè ní bóyá Lárúbáwá àbí nǹkan kan. Ẹ ò kọ́ṣẹ́, ẹ ò kọ́ṣẹ́ ọwọ́, kò sí technology tẹ́ ẹ mú wá, ṣùgbọ́n èdè ṣẹ̀ríà lẹ kàn fẹ́ lọ kọ́. Tẹ́ ẹ bá ti wá dé, ẹ wá bẹ̀ sí para yín nílùú. Ẹ̀yin tí ẹ gbọ́ Faransé, ẹ lè máa kà á, wọ́n sì ń kọ́ ní English, lédè Gẹ̀ẹ́sì. Ó wá ń ṣàlàyé fún ẹ pé bó o bá ti lọ kọ́ o, tó lọ kọ́ òfin ṣàríà, tó wá lòun padà bọ̀ nílẹ̀ Burkina Faso, ọ̀hún ló gbé, ọ̀hún ló máa gbé, ibẹ̀ ló sì kú sí, o ò ní wá sílẹ̀ Burkina Faso. Ẹ̀kọ́ burúkú tẹ̀ ń kọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọmọkùnrin yìí mùsùlùmí ni, ṣùgbọ́n orí ẹ̀ pé, orí ẹ̀ pé, ó jà fún àwọn èèyàn ẹ̀. Nǹkan táwọn èèyàn ń fẹ́ ni wípé kàlàáfíà wà, ó sì ń ṣe é. Ẹ lọ sí Burkina Faso, kẹ́ ẹ lọ béèrè ọ̀rọ̀. Ẹ wo ilẹ̀ Yorùbá báyìí, ẹ máa jà lẹ́sìn, ṣọ́ọ̀ṣì ó máa bára wọn jà. Bẹ́ẹ̀ bá dàdúgbò méjì mẹ́ta, tẹ́ bá dàdúgbò kan, ẹ lè rí ṣọ́ọ̀ṣì 10 ńbẹ̀ nílé alájà mẹ́rin. Ṣe rí gbogbo àjà yẹn pátá ṣọ́ọ̀ṣì. Ẹ dẹ́kọ̀ kẹ́ lọ wo bọ́ràn ti bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ̀ lọlé tẹ́ lọ sinmi. Ẹlẹ́wẹ́gbẹ́ bá wà wòye bí àbí bí ìgbà tá a bá sọ wípé bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, gbogbo àdúrà tá à ń kígbe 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 látijọ́ náà, ẹ wo bí tẹ́ bá Nàìjíríà ń dé báyìí. Ń bá àwọn èèyàn ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, àwọn ògidì ọ̀rọ̀. Ẹ bá wá padà dé nínú ẹ̀kọ́ wèrè tẹ́ ẹ lọ́kọ́, ẹ máa para yín. Ẹ wo táwọn mùsùlùmí sọra wa dà. Ẹ wá wa mùsùlùmí, àwa tá a bí ní mùsùlùmí ọ̀hún àti sá àti kó bàtà ẹsẹ̀ wa ti gbọ̀n pẹpẹpẹ, àti sá kúrò láàrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ní fẹ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́. Wo àròpọ̀ eré o, àyọkú òru.